Mo kí gbogbo ọmọ Òtù, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. First of all, a bá brother wa Awíkókó dúpẹ́ pé ọwọ́ agbára tí àwọn ẹmẹ̀wà Aláàfin Owóadé tán sọ pé wọ́n fi gba ẹ̀mí bàbá ọba Ọ̀yọ́túnjí, pé wọ́n rí ọwọ́ agbára yẹn fi gba ẹ̀mí brother wa Awíkókó. We congratulate Awíkókó for being alive to tell the story. Lóòótọ́ Aláàfin Ọ̀yọ́ ọba Owóadé ti dá wàhálà sílẹ̀. Òun kọ́ ló bẹ̀rẹ̀ wàhálà yẹn o. Almoruf ló bẹ̀rẹ̀ wàhálà yẹn. Òun ló jáde tó sọ pé Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé ti dé o, àti jọba o. Aláàfin Ọ̀yọ́ ni olórí aládé o. And unfortunately, Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, bó ṣe dé, ó gùn lé nǹkan tí Almoruf sọ. Aláàfin ló dá wàhálà yìí sílẹ̀. Tó bá jẹ́ pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, tó bá jẹ́ pé ìgbà tí àwọn àti Ọọ̀ni of Ifẹ̀ tó ń pàdé ní Ìbàdàn, kó dìde, kán dì mọ́ra wọn, kán yọ̀ mọ́ra wọn. Gbogbo wàhálà tá à ń bá yìí kò ní, it's unnecessary. Kò ní sí gbogbo ẹ̀. Ó ṣe é ṣe kí Aláàfin má mọ ìgbà tán na bàbá ọba Ọ̀yọ́túnjí. Ó ṣe é ṣe náà kí Aláàfin Ọ̀yọ́ kó má mọ ìgbà tí àwọn ẹmẹ̀wà wọn tó ń drag Awíkókó nígbà tí Aláàfin lọ tó lọ ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́bẹ̀hún sí Kábíyèsí Olówu ti Kúta. Ṣùgbọ́n tí èèyàn bá ti wà tí wàhálà bá ń ṣẹlẹ̀ tí ò bá ti sọ̀rọ̀, Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ caution àwọn tó ń tẹ̀lé wọn kó má di pé wọ́n máa dá wàhálà sí lọ́rùn. Bí nǹkan tí Kábíyèsí Olówu Kúta sọ tó sọ fún Aláàfin Ọ̀yọ́ nígbà tí Aláàfin Ọ̀yọ́ lọ tó lọ ṣe ẹ̀ńlẹ́bẹ̀hún sí Olówu Kúta. Ó sọ fún pé kò sí àṣẹ, ó sọ fún Aláàfin Ọ̀yọ́ pé kò sí àṣẹ lẹ́nu ọba kankan mọ́. That is the bitter truth. That is the bitter truth. Kò sí àṣẹ kankan lẹ́nu ọba kankan mọ́. Ọ̀wọ̀ tá à ń fún àwọn ọba nìkan ló kù. Kò sọ́ba kankan tó ń pàṣẹ mọ́. Ìjọba ló ń pàṣẹ. Ọba kankan ò pàṣẹ mọ́. Kò sáṣẹ kankan lẹ́nu ọba kankan mọ́. Ìjọba ti gba, gọ́ọ̀mẹ̀ntì ti gba àṣẹ tó wà lẹ́nu ọba. That is the bitter truth tí Kábíyèsí Olówu Kúta tó sọ fún Aláàfin Ọ̀yọ́. And the most important thing now ni pé there must be peace among the traditional rulers, especially Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni tilé Ifẹ̀. And Kábíyèsí Olówu tìlú Kúta ó sọ, told the bitter truth to the Aláàfin of Ọ̀yọ́. And then nígbàgbọ́ pé gbogbo ọ̀rọ̀ tí Olówu Kúta tó bá Aláàfin Ọ̀yọ́ sọ, pé Aláàfin Ọ̀yọ́ máa ṣiṣẹ́ lé lórí. Be that as it may, it is very unfortunate pé àwọn tó ń tẹ̀lé Aláàfin Ọ̀yọ́, jàǹdùkú tó ń tẹ̀lé wọn, kó má di pé wọ́n máa dá wàhálà sí Aláàfin Ọ̀yọ́ lọ́rùn. A gbọ́ pé àwọn ló na bàbá ọba Ọ̀yọ́túnjí lóògùn. A dúpẹ́ pé wọ́n na Awíkókó lóògùn, pé ó bọ́ sọ́wọ́ DSS and that DSS officer protected him. If not for that, maybe nǹkan míì là bá máa sọ. Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ caution àwọn tó ń tẹ̀lé wọn. Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ fi ti Déjì Àkúrẹ́ kọ́gbọ́n, kó má dìgbà táláàfin Ọ̀yọ́ máa sọ pé kán fìyà jẹ èèyàn kan.
Tẹ́nìyẹn máa gbẹ̀mí mì. Kó má di kó máa débẹ̀ kó máa sọ pé kán kọ́ èèyàn kan lọ́gbọ́n. Torí tó bá ti lọ bí eléyìí, kó má di pé Aláàfin Ọ̀yọ́ máa sọ pé ẹ kọ́ lọ́gbọ́n. Torí òun àgbọ́ pé òun ló sọ pé kán kọ́ ọba bàbá ọba Ọ̀yọ́túnjí lọ́gbọ́n. Àgbọ́ náà kan sọ pé òun ló ní kán kọ́ Awíkonko lọ́gbọ́n. Ṣùgbọ́n ibi tó ń lọ ẹ̀, kó má yẹ kó máa dé stage yẹn. Ọwọ́ ṣìkún ń mú ọba o. Kò sọ́ba tọ́wọ́ ṣìkún ìjọba ò lè mú. So Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ caution àwọn tó ń tẹ̀lé wọn torí ìwà jàǹdùkú ló ń wù. A rí bí so many people ṣe ń drag Ọọ̀ni of Ifẹ̀ lórí social media. Kò sí a gbọ́ pé àwọn kan láti ààfin Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ń lùyàn kankan, wọ́n ń nàyàn kankan. Bàbá wa Kábíyèsí Olówu ti Kúta, ó nífẹ̀ẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàárín àwọn ọba. Òun ló ṣe ń ṣe gbogbo akitiyan tó ń ṣe, and we have to give him credit for that. And Aláàfin Ọ̀yọ́ must also appreciate that. Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe, especially between him and Ọọ̀ni tilé Ifẹ̀. Ọọ̀ni tilé Ifẹ̀ ò ní olódì kankan. Ìdí Ọọ̀ni of Ife is not seeing Aláàfin Ọ̀yọ́ as a rival. So Aláàfin Ọ̀yọ́ ló gbèjà wá, òun ló rí Ọọ̀ni of Ife as a rival, which is not supposed to be. Wàhálà tí Aláàfin Ọ̀yọ́ dá sílẹ̀ lórí pé kó má dìde, kó kí kó àti Ọọ̀ni kan yọ̀ mọ́ra wọn. For years to come, a sì máa máa rán wàhálà yẹn. Now, àwọn tó ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kó yẹ pé a máa ní Yorùbá Nation. Àwọn kan ti ń sọ pé kò sí nǹkan tó jọ́ pé tá a bá tiẹ̀ máa ní Yorùbá Nation, a ò lè sọ ní tá a bá máa gba nation, a ò lè sọ ní Yorùbá Nation, which is very unfortunate, torí àwọn tó ń pera wọn ní Ọ̀yọ́ yìí, àwọn ló dá wàhálà sílẹ̀. Àwọn ló dá wàhálà sílẹ̀ tó ń sọ pé àwọn nìkan ní Yorùbá. Nígbà tí àwọn bàbá wa tí tán ti adopt orúkọ yẹn láti 1919, kò yẹ káwọn Ọ̀yọ́ wa máa sọ pé àwọn ló lórúkọ. Be that as it may, tá a bá ní orílẹ̀-èdè tiwa lọ́jọ́ iwájú, it is very glaring pé kò lè jẹ́ Yorùbá Nation mọ́. Kò lè jẹ́ Yorùbá Nation mọ́. Tá a bá wò ó léni, majority àwọn tó ń sọ pé Ọọ̀ni of Ifẹ̀ ní olórí ọba aládé, wọ́n ní case. Kí ni case tán ní ni pé kì í ṣe pé torí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá, orí àpèrè yẹn làwọn èèyàn nífẹ̀ẹ́ sí pé ibí yìí la ti jáde. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé Ọ̀rànmíyàn, pé Ilé Ifẹ̀ ló ti bí. So tó bá yẹ pé ọmọ Ilé Ifẹ̀ ni Ọ̀rànmíyàn tó ń bí sí Ilé Ifẹ̀ tó wá lọ tẹ Ọ̀yọ́ dó, kò sí bó ṣe máa a lè sọ pé gbogbo wa pé Ọ̀yọ́ ni orírun wa. Ọ̀yọ́ kọ́ ni orírun wa, Ifẹ̀ ni orírun wa. So that is the argument, and it's a superior argument. It's a superior argument pé orírun yẹn, tó bá wà lórí ìjókòó yẹn ni olórí aládé. And unfortunately, kò sí nǹkan tí àwọn ọba gan pín. So Aláàfin Ọ̀yọ́ must look for peace. He must stretch the hand of peace to the other side. Aláàfin Ọ̀yọ́ dẹ̀ gbọ́dọ̀ caution àwọn tó ń tẹ̀lé wọn kó má di pé wọ́n máa dá wàhálà sí wọn lọ́rùn. Wọ́n gbọ́dọ̀ caution àwọn tó ń tẹ̀lé wọn. Tó bá yẹ pé wọ́n ti na Awíkonko lóògùn náà, tó bá ní nǹkan tó ṣẹlẹ̀, á ti jẹ́ èèyàn kejì tí tó tọ́ tẹ̀mí wọ́n tọwọ́ àwọn ẹmẹ̀wà Aláàfin Ọ̀yọ́ bọ́.
Aláàfin Ọ̀yọ́ gbọ́dọ̀ ṣàtúnṣe, ó gbọ́dọ̀ ṣàtúnṣe. He is the only one that can resolve this issue by calling his people to order, especially àwọn tó ń tẹ̀lé wọn. Ó gbọ́dọ̀ pè call them to order before it's too late. Ó gbọ́ ó dẹ̀ gbọ́ Aláàfin ó dẹ̀ gbọ́dọ̀ gba ìmọ̀ràn tí Olówu, Kábíyèsí Olówu Kúta tó fún wọn pé kán nawọ́ ìbáṣepọ̀ sí àwọn ọba yòókù, especially the Ọọ̀ni of Ife. As I have said, kì í ṣe pé torí pé àwọn èèyàn fẹ́ràn Ọọ̀ni of Ife, orí àpèrè yẹn làwọn èèyàn fẹ́ràn. Tí a bá dìbò léni pé ta ló yẹ kó, ta ni olórí aládé, I am very sure 95% of people who call themselves Yoruba today will support Ọọ̀ni of Ife. So Aláàfin Ọ̀yọ́ must look for peace. Aláàfin Ọ̀yọ́ ṣẹ̀ dé ni, kò yẹ kó fi wàhálà bẹ̀rẹ̀, kò yẹ kó fi wàhálà bẹ̀rẹ̀. Once again, we congratulate Awikonko pé ó wà láyé, ó wà láàyè, pé ikú yẹ̀ lórí ẹ̀, because nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn ló ṣẹlẹ̀ sí bàbá Aróhunfálẹ̀, bàbá ọba Ọ̀yọ́túnjí, South Carolina in United States, tó jẹ́ pé kò ẹ̀mí ẹ̀ ò dọjọ́ ìní. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Awíkókó, ká dẹ̀ gbàdúrà pé ẹ̀yìn tí bàbá Aróhunfálẹ̀ tó fi sílẹ̀, ẹ̀yìn ẹ̀ ò ní bàjẹ́, ẹ̀yìn ẹ̀ ò ní bàjẹ́. But Aláàfin Ọ̀yọ́ must do the needful by looking for peace. Kò sí nǹkan tá à ń jà lé lórí lórí ọ̀rọ̀ ta lọ ta làgbà nínú ọba, ta ni kí ẹ fẹ́ gbà sí? Nothing, nothing. Because at the end of the day, tó bá ní nǹkan tó ṣẹlẹ̀, kọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ má dàbí ọ̀rọ̀ Déjì Àkúrẹ́ tíjọba gba ipò lọ́wọ́ ẹ̀. Torí kíni? Torí pé ó na ìyàwó ẹ̀ ní gbangba, tó kù díẹ̀ káàtó, tó ń gba ipò ọba lọ́wọ́ ẹ̀, tó ń gbé fẹ́lòmíì. So the Aláàfin Ọ̀yọ́ must be very very careful, torí as Olówó Kúta has said, kò ságbára kan, kò sáṣẹ kankan lẹ́nu ọba mọ́. Ọ̀wọ̀ tí àwa ọmọ kóòtù òjíire tá à ń fún àwọn ọba wa nìkan ló kù. Kò sí àṣẹ lẹ́nu ọba mọ́. Wọ́n ní wọ́n ń pe Aláàfin Ọ̀yọ́ ní ikú bàbá yèyé. Kí ló dé tó ń pè ní ikú bàbá yèyé? Torí pé ìyàwó ṣẹ̀ ìkan lára àwọn ìyàwó ẹ̀ in those days, tó ní kán lọ gbórí bàbá ìyàwó wá àtorí ìyá ìyàwó, tó ń gé orí wọn. So kò sí nǹkan tó ń jẹ́ páyà mọ́, gbogbo yẹn ti lọ, ó ti lọ, kò nothing, nothing, there is nothing like that again. So a gbọ́dọ̀, what we should do now is to unite as a people, to unite as a people, so that our space, the Yoruba, everywhere that is called Yoruba today, will be able to move forward. Thank you so much. God bless you for listening.